Ní í ṣe pẹ̀lú owó ní ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́.
Owó ni.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá o. Àwọn àjọ tó ń rí sí ìlara ẹni lọ́yẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké sí gbogbo àwọn aláàwẹ̀ àti àwọn tí wọ́n ń gba àwẹ̀ Lẹ́ǹtì, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ta gbogbo nǹkan tẹnu ń jẹ. Wọ́n ní ẹ má fi owó kún ọjà mọ́, nítorí wípé eléyìí kò dùn mọ́ Ọlọ́run nínú. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ló Punch ìròyìn eléyìí síta ò, níbi tí àwọn àjọ NAHCON tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ wípé ó ṣeé ṣe o kí ọ̀pọ̀lọpọ̀ arìnrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n pàdánù tọdún 2026 nígbà tí wọ́n bá ti ti ojú òpó wọn. Àwọn àjọ NAHCON ló ń ṣe ìkìlọ̀ wọ́n. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Olùṣọ́ àgùntàn kan rèé tí ilé ẹjọ́ dájọ́ fún wípé kí wọ́n ó sọ̀rọ̀ títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó ṣe ikú pa ìyá tó yá ilé gbé lọ́wọ́ rẹ̀. Ní ìpínlẹ̀ wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọlọ́run máa ṣàánú wa.
Àmín o.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé mo ti mọ Tinubu láti bí 40 ọdún sẹ́yìn, ṣùgbọ́n mi ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Èmi Ìtúrọ̀lú ọmọ Adéníjì kọ́ òun kúkú ṣòṣèlú. Ìrètí Kìngíbè ló sọ̀rọ̀ ọ̀hún léde wípé wo, mo ti mọ ààrẹ Tinubu, ó ti tó 40 ọdún báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Orúkọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó dáhùn, ó wo èmi náà dá o.
Dá.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí ti jáde wá o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ké sí àwọn àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n ó lo gbogbo agbára wọn láti jẹ́ kí àwọn olùdìbò kí wọ́n ó ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú wọn o. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Sórí lórí ètò ìdìbò tó kàún náà ní ọjọ́ mi náà ti mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò. Ǹjẹ́ o mọ̀ páwọn ètò ìdìbò kan yóò máa lọ ní olúùlú lẹ́wọ̀ Àbújá lónìí, ìpínlẹ̀ Rivers àti ìpínlẹ̀ Kano? Bẹ́ẹ̀ ni ààrẹ Tinubu sọ pé jẹ́ ẹ kọ́wọ́ ọmọ yín baṣọ, gbogbo ẹ̀yin olùdìbò, ẹ má ṣe mọ̀nàmọ́ná lásìkò ìbò eléyìí tí ó máa lọ ní olúùlú lẹ́wọ̀ Àbújá, ìpínlẹ̀ Rivers àti Kano lónìí olónìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi síkún òfin mú ọkọ̀ kan lórí bó ṣe ṣe ikú pa ìyàwó rẹ̀. Ní ìpínlẹ̀ wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló tún post eléyìí síta níbi tí ìjọba ìpínlẹ̀ Benue ti kéde ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ ìjọba yún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele àwọn pàyàmọ́rí, àwọn primary school, àwọn ọmọ kéékèèké. Ìjọba ìpínlẹ̀ Benue ti kéde ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó bá wà nílé ìwé ìjọba. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló ti jáde wá o. Ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Adémọ́lá Adélékè lórí ìpàsípàyọ owó tó tó bílíọ̀nù 13 náírà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé bá a bá mọ́pọ̀lọ́ bí ò bá jọ kọ̀ǹkọ̀ ájú lẹ̀ ni o. Ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ẹ sinmi kẹ́ ẹ yé gbé ìròyìn òfegè káàkiri, ẹ̀yin lẹ ṣe àgbélẹ̀rọ ìròyìn náà. Ìwé ìròyìn Vanguard ló, ìwé ìròyìn The Guardian ló guide ẹ̀ jáde.
Punch náà ló tún fi ẹ̀ṣẹ́ Punch eléyìí síta níbi tí Gani Adams tó ti rọ ìjọba àpapọ̀ àti gbogbo gómìnà gómìnà láwọn ilẹ̀ Yorùbá wọ̀nyí, wọ́n ní ẹ fọwọ́sowọ́pọ̀ láti ṣẹ́gun àwọn báńdíìtì tó wà lágbègbè wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ìjọba ìpínlẹ̀ Kogi wọ́n ti fi ìkéde síta báyìí wípé lọ́jọ́ Ajé ni wọ́n sìn gbogbo ilé ẹ̀kọ́ padà ní tìbútòrò ìpínlẹ̀ náà lórí bí wọ́n ṣe gba àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ayédàtiwa yìí, gómìnà ìpínlẹ̀ Ondo, ló máa ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu. Ó ní ààrẹ mọ̀dákùn lórí ìjà lálẹ́ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i kó tó di yánpọnyánrin. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn tọwọ́ mi yìí ló ti jáde wá o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn korò ojú sí Ìṣẹ̀lẹ̀ ìkọlù àti gbígba ẹ̀mí kábíyèsí kan ní ìpínlẹ̀ Ondo, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣe ìlérí wípé àwọn yóò fi gbòòrò òfin gbé gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí ajere ìwà ìbàjẹ́ náà tó bá símọ́ lórí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí níbi tí ilé-ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Ireland tí wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 9 fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń gbé Ireland. Kí ló ṣe o? Wọ́n ní eléyìí fi tipátipá sọ fún ọ̀rẹ́bìnrin rẹ̀ pé kó lo oògùn eléyìí tí ó ti ọmọ wálẹ̀ lára rẹ̀ ní o. Ìwé ìròyìn Punch náà ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó Punch ìhun lèmi náà ti fẹ́ Punch eléyìí sí ọ, jù sí mi jù sí ọ, ọ̀rọ̀ ọ̀hún kò bá lẹ́jọ́ nù o.
Kò sì máa wojú mi méjèèjì tó ṣe pàtàkì nú. Eyín àtojú ló ṣe pàtàkì.
Àwẹ̀ ń bẹ́ ń ta tóun tún lo eyín lásìkò yìí ni.
Bàbá fẹ́ Punch ni ṣe níyẹ̀ ọlọ Punch ẹ̀ sí mi lójú àtẹ̀yìn mi kí n tó lọ.
Eyín ò fẹyín ṣe nǹkan kan báyìí náà.
Ìfi ṣe kí ni ọ̀ṣọ́ ara rẹ ìmọ̀ jẹran.
Òun tún ń jẹran lásìkò àwẹ̀.
Náà kò ń ṣèṣin níwájú, ṣé yín ó wá tètè wù mọ́ bẹ́ẹ̀ wọ́n máa ti gbàgbà mo ti rọ yín. Eyín olúwa rẹ̀ ọmọ bá
kí ṣe wọ́n sọ pé o ti dàgbà lọ́jọ́ kẹtọ́ ń sọ̀rọ̀.
No, ìyẹn kọ́, kò ṣe bẹ́ẹ̀, mo ti dàgbà kí n tún wo yín ni. Mo ti bó o ṣàyí ní síbẹ̀ yíyan bí ká kò lè wù mọ́. Wọ́n bá yà lọ artificial ní kọ́lọ́wọ́n bá ṣe àánú olúwẹ̀.
Lóòótọ́.
Wọ́n jẹ́ kéyìn mi ká kí n lè rẹ́ran òkú bá mi ta fẹ́ ró kí n lè rí jẹ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ni ó ti ń sọ báyìí wípé ẹ ṣèwádìí gómìnà Adémọ́lá Adélékè lórí ọ̀rọ̀ owó tó tó bílíọ̀nù 13 náírà. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fohùn ìlédè. Ìwé ìròyìn Punch lójú síta.
Ọmọbìnrin abojú tókítókí kan ní ọwọ́ mà ti bá a, eléyìí tó jẹ́ pé ọmọbìnrin ọmọ ọdún 17, 17 years old, wọ́n ní ló bá parọ́ pé wò ó, ẹ jí mi gbé jàre, bẹ́ẹ̀ bá ti jí mi gbé, ẹ̀yin ó wá dọ́gbọ́n máa pe màámi, ẹ máa sọ fún màámi pé ₦500,000 ni wọ́n fi gbà mí sílẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bọ́ ọmọbìnrin abojú tókítókí ọ̀hún ní ìpínlẹ̀ Delta ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà. Gómìnà ìpínlẹ̀ Ògùn ó ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ fún ọ̀gá àgbà kan ní ilé-iṣẹ́ tó ń rí sí ìkólẹ̀kódọ̀tí ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àìgán lélẹ́yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn méjì kan lórí ìṣẹ̀lẹ̀ ikú eléyìí tí wọ́n ṣekú pa arábìnrin kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Arábìnrin ọ̀hún ẹni ọdún 62, wọ́n ní wọ́n ṣekú pa. Kí ló ṣẹlẹ̀? Agbègbè bó ló ti ṣẹlẹ̀? Ẹ̀ máa gbọ́ nígbà tá a bá dénú ìròyìn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, a ó tú ní ìpele ìpele, a ó sì máa sin ní awẹ́ láwẹ́ láṣẹ Èdùmàrè. Etí tẹ́ fi gbọ́ wa ní òwúrọ̀ òní, etí ọ̀hún kò ní di ohun tí ìdìbàjẹ́ yóò kàn o. Bẹ́ẹ̀ ni ọwọ́ ìdìbàjẹ́ kò ní kan gbogbo ara wa. Àwa náà tá ó máa kà á sí yín létí láṣẹ Ọlọ́run aláwòrábí, a ò ní ṣìṣe, bẹ́ẹ̀ ni àní ṣìnkìnní ọ̀hún kà. Àgbọ́yé àti àgbọ́wọ̀ yóò sì jọ ṣẹlẹ̀ láàrin wa. Ẹ kú ojúmọ́ nínú ilé yìí, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ mà kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkù àjísòde lónìí, ojúmọ́ tún ti mọ́, olówó wa tún ti gbé òwò, oníkẹ̀kẹ́ òwú ó tún ti gbé kẹ̀kẹ́ òwú o, alágàdá ogun àti gbé agada ogun, kò sí ogun kò sọ́tẹ̀ mọ́ bí orin eléré. Ká máa mú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn wá ṣé tí ìgbọ́ yín náà ni, ká sì máa jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ìlú dé dúró àti ohun gbogbo tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìkànnì Àlàlújá lẹ́láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú Òkè Ihò látakàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà, Kájọlà, kájọ lówó lọ́wọ́, Kájọlà, kájọ soríire, Kájọlà, kájọ ní ìdàgbàsókè, Kájọlà, kájọ ní àṣeyọrí, Kájọlà, kájọ rí tajé ṣe náà ni ọ̀rọ̀ ọ̀hún lọ́ba di wípé bò fún mi bò fún ọ làkèrè kélódò. Bí a bá sì ń bá ọ̀rẹ́ kan jẹ, àwọn àgbà ò ní àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ìyẹn ni wípé kí gbogbo wa kájọ lówó lọ́wọ́. Ẹ káàárọ̀ o ní ààyè yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì CP 89.1 FM. Ṣó ṣeé ṣe káwọn èèyàn tún máa lọ bí ìnáwó lónìí báyìí?
Ah, ìnáwó ń bẹ o.
Ó mí ni ẹ.
Ah, ah.
Bó àwọn ṣe ṣoúnjẹ àwọn èèyàn.
Ìnáwó ń bẹ lólèlè.
Wọ́n ní ìnáwó ń bẹ o. Ó dẹ̀ yóò náwó. Ẹgbẹ́ ìkíni yín wá kaba yín kí àwọn èèyàn yín tó wá síbi ìnáwó gbogbo. Bẹ́ẹ̀ sì ni ẹ lè wá ra káàdì ayọ̀ kẹfì kí àwọn èèyàn. Ẹ̀yin èèyàn wá ra káàdì ayọ̀ kẹfì kí àwọn èèyàn bí ìnáwó bá ń bẹ. Ìkànnì tí wá wà fún yín ní ọjọ́kọ́jọ́ nígbà gbogbo. A wà fún yín dáadáa. Àsìkò àwẹ̀ Ramadan àti Lent tó ń lọ yìí, ẹ̀yin ilé ìjọsìn àti ìrí yín, à ń pè ẹ̀yin kànú òkè o wípé àti ìrí yín kẹ́ wá ra àkókò.
Ẹ wá ra àkókò kìí ṣe kánù Òkè ònìkan.
láti fi báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Kánú Kájọlà, Kánú ìwájọ wà, gbogbo Òkè Ògùn tẹ́ ti ń gbọ́ wa, ìpínlẹ̀ Ògùn tẹ́ ẹ ti ń gbọ́ wa, ìlú Ìbàdàn, àti ìrọ́wọ́ yín o, àti ìrọ́wọ́ yín àbíbò ni?
Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ni, àrọ́wọ́ Yín o.
àrọ́wọ́ yín o. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò.
yín o.
Àsìkò ronúpìwàdà la wà yìí, Lent. Ẹ wá fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá fi bọ́ àwọn ènìyàn kí gbogbo ọkọ̀ asáko kó lè padà wá sílé.
Owó wa ò sì wá gùn pa o.
Owó péréte ni. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí àtẹ̀yin onígbàgbọ́ tẹ́ ti ń ṣe é lágbára Ọlọ́run, àpò tí gbogbo yín ti ń mu, Ọlọ́run ó máa bùkún lọ́pọ̀ yanturu. A ti fi ẹ̀dínwó sórí gbogbo àwọn tó bá ra time lásìkò yìí.
Àmín o.
Ẹ máa bọ̀, ọlá Lent àti Ramadan òun lẹ́ẹ̀jẹ̀ lásìkò yìí. Ìtúrọ́lúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ ń bẹ̀ òun.
Ẹ kú ojúmọ́ níbẹ̀ òun. Bẹ́ẹ̀ káwọn náà kìíní ọ̀hún, nítorí wípé tá a bá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe é. Ikán kì í tijú àmọ́lé, bẹ́ẹ̀ ni ìran ìrùn wọn kì í tijú àmàgìyàn, alápàǹdẹ̀dẹ̀ wọn ì tijú àmọ́ ògiri ní ìta gbangba. Ògiri tiwa la fẹ́ mọ̀ yìí. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ sì fetílé gọ̀gọ̀ lábà kẹ́ ẹ máa bá wa ká lọ. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn àjọ tó ń rí sí ìlara ẹni lọ́yẹ̀ ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti ké sí ti kéréte-kèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìyálájé, àwọn bàbá lọ́jà. Wọ́n ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ yéé fi owó kún owó ọjà mọ́, pàápàá jùlọ nǹkan tẹnu ń jẹ lásìkò tá a wà yìí, nítorí kò bá òfin Ọlọ́run mu. Àwọn àjọ tí wọ́n ń rí sí ìlara ẹni lọ́yẹ̀ ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ewé ọmọ ni wọ́n fi ń mọ́ àwọn ìyálájé àti bàbá lọ́jà, àwọn tí wọ́n ń ta nǹkan tẹnu ń jẹ. Wọ́n sọ wípé kò dára tó bí irú àsìkò àwẹ̀ Ramadan àti àwẹ̀ Lẹ́ǹtì tó gbòde yìí. Wọ́n ní tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, bíi wípé ẹ̀ ń fi ara ẹ̀ fi ń ni àwọn ará ìlú ni. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ọ̀gá àgbà fún àwọn àjọ yìí, Lanre Isa Onílù. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó buwọ́lù, tó sì fi ń ṣàlàyé wípé bí irú àsìkò tí àwẹ̀ Ramadan tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwẹ̀ Lẹ́ǹtì tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ó ṣàlàyé wípé kò yẹ kí ẹ̀yin tí ẹ̀ ń tajà kẹ́ ẹ máa fi owó kún owó orí ọjà. Ó sì tún ṣàkíyèsí wípé láwọn ọjà gbogbo wọn ò ní wọn ò lo àwọn nǹkan kan tó jẹ́ ti nǹkan tí kì í ṣe ènìyàn bíi pátákó àti oríṣiríṣi nǹkan míì. Wọ́n wàá kọ́ sí wípé ọjà tẹ̀ ń rà ní iye báyìí ó ti gbẹnu sókè o, wọ́n ó sì fi ha ibi ọjà wọn. Ó sọ wípé só dára bẹ́ẹ̀? Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká mọ̀ wípé irú àsìkò Ramadan àti àsìkò Lẹ́ǹtì yìí, ó jẹ́ àsìkò ìṣẹ́ra ẹni tí a ti wá ojú Ọlọ́run, tá a sì jẹ́ kí ìṣòro wa kó pọ̀, tá a sì nífẹ̀ẹ́ ayé ni àwọn ènìyàn wa, gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹ́ yẹ̀wò níbẹ̀.
Punch náà ló Punch eléyìí síta níbi tí àwọn àjọ NAHCON tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, ṣeéṣe o kí àwọn arìnrìn-àjò lọ sílẹ̀ mímọ́ àjọ̀dún 2026, ó ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ má lè rìnrìn àjò ọ̀hún mọ́ látàrí wípé bí wọ́n bá ti ti ojú òpó. Àwọn NAHCON ló ṣe ìkìlọ̀ yìí. The National Hajj Commission of Nigeria, àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ mímọ́ ilẹ̀ Hajj, ni wọ́n mọ̀ ti sọ wípé ó ṣeé ṣe ò kí gbogbo àwọn tó ní lọ́kàn láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ọdún 2026, wọ́n ní ó ṣeé ṣe ò kó má lè lọ látàrí bí Saudi Arabia Hajj, wọ́n ní bí wọ́n ṣe ti ti ojú òpó wọn. Wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti gba gbogbo ojú òpó wọn. Nínú àtẹ̀jáde kan léyìí tí wọ́n fi léde látọwọ́ igbákejì adarí fún ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbogbò ti àwọn àjọ NAHCON, Fatima Usara, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ọjọ́ Ẹtì Friday.
Níbi tó ti sọ wípé àwọn àjọ yìí fún ìdàgbàsókè wọn ni gbogbo nǹkan ló ti ní àkókò báyìí, tí wọ́n sì sọ wípé eléyìí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn aláṣẹ orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n ti ojú òpó wọn fún àwọn arìnrìnàjò láti máa fi orúkọ sílẹ̀ yún Pilgrim Data Registration. Àwọn ará Saudi Arabia wọn ni láìpẹ́ yìí ojú òpó eléyìí tí wọ́n mọ̀ sí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ni láti 95,000 sí 50,000. Ẹ̀wẹ̀, wọ́n ní àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí ló fà á látàrí bí àwọn èèyàn tí wọ́n máa fẹ́ lọ láti orílẹ̀-èdè Nàìjíríà wọn ni wọ́n máa pọ̀ gan-an, gẹ́gẹ́ bí àwọn àjọ NAHCON ṣe sọ, tó sì ṣàlàyé síwájú. Wọ́n ní ṣùgbọ́n pínpín pín ti dé bá fíforúkọ sílẹ̀ báyìí, wípé ó ṣeé ṣe o kí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò bá lè lọ báyìí, wọ́n ní látàrí wípé wọ́n ti ti ojú òpó wọn ni. Òsárà ló wá sọ, ó wá ní ẹ wò ó, gbogbo àwọn arìnrìnàjò eléyìí tí wọ́n fowókọ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n ti dín wọn kù sí 50,000, gẹ́gẹ́ bí NAHCON bó ṣe sọ. Wọ́n ní eléyìí ló wáyé ní ẹ̀yìn ìpàdé kan léyìí tí wọ́n ṣe, tí ó sì jẹ́ wípé wọ́n ní ìwọ tó bá kọ́kọ́ wá ló kọ́kọ́ rí orúkọ fi sílẹ̀, ní ìwọ náà sì ló darapọ̀ láti rin ìrìn àjò ọ̀hún. Àwọn àjọ tó ń rí sí ilẹ̀ mímọ́ Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n wá ti fohùn léde, wọ́n ní ó ṣeé ṣe o kí ọ̀pọ̀lọpọ̀ arìnrìnàjò ní ọdún 2026 kó má lè lọ sí ilẹ̀ mímọ́ Hajj. Wọ́n nítorí wípé bí ojú òpó bá ti di títì, tó bá ti di títì pa, wọn ni ẹ wò ó, ó ti di pínpínpín òun lọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin wá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ti jáde wá. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti jẹ́ kó di mímọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń ké sí àwọn àjọ elétò ìdìbò ilé wa wípé kí wọ́n jẹ́ kí àwọn olùdìbò kí wọ́n ní ìfọkàntán àti ìgbàgbọ́ tó fẹsẹ̀ rinlẹ̀ nínú wọn. Ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí àwọn àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ètò ìdìbò yóò ṣe ètò ìdìbò bí ó ṣe wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́fà kan ní olú ìlú ilẹ̀ wa àti ní àwọn àyè kan ní ìpínlẹ̀ Rivers tó fi mọ́ ní ìpínlẹ̀ Kano. Nínú ọ̀rọ̀ tí ààrẹ fi ṣọwọ́ ọ̀hún ni ààrẹ ti ké sí àwọn olùdìbò, àwọn ẹlẹ́ṣọ́ aláàbò pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ níbi àwọn tí wọ́n ń rí sí àjọ tó ń rí sí ètò ìdìbò orílẹ̀-èdè yìí. Bàbá ṣàlàyé wípé kí wọ́n ṣohun gbogbo bó ṣe tó àti bó ṣe yẹ pẹ̀lú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Nínú ọ̀rọ̀ náà ni ààrẹ ti jẹ́ kó di mímọ̀ yìí pé gbogbo ìgbésẹ̀ tí àwọn àjọ elétò ìdìbò tí wọ́n gbọ́dọ̀ gbé ló gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú òfin tó ní ṣe pẹ̀lú ìdìbò. Ààrẹ tún rọ gbogbo àwọn olùdìbò ní àwọn agbègbè mẹ́tẹ̀ẹ̀ta àti ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó fi mọ́ àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà sókè yìí wípé kí wọ́n má ṣe fòyà, kò séwu lóko àfi gèrè àparò, bẹ́ẹ̀ ni kò sí ọ̀fọ́n kankan tí ó fi èrò nagbá, kí wọ́n jáde lọ́wọ̀ọ̀wọ́ láti tẹ̀ka fún ẹni tó bá wù wọ́n lọ́kàn. Nínú ọ̀rọ̀ náà ni ààrẹ tún ṣàlàyé wípé o ẹ̀yin tí wọ́n fẹ́ dìbò fún, ẹ ṣe wọ̀ kẹ́ ṣe má ṣe gbèdánwò láti lo àwọn jàǹdùkú láti fi da ìbò rú tàbí láti lo àwọn ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti fi gbé àpótí ìdìbò, nítorí wípé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tí ọwọ́ bá tẹ̀ ẹ́ yóò jọ lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ìjọba ìpínlẹ̀ Benue ni wọ́n ti gbé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kalẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó wà ní ìpele pàyàmọ́rí ní àwọn ilé ẹ̀kọ́ ìjọba gbogbo ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Benue ni wọ́n ti fohùn lédè wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ ti wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní iléèwé ìjọba káàkiri ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní láti basic 1 to basic 9, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ohùn léde. Gómìnà Hyacinth Alia ló sọ ìpè ọ̀hún di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday níbi ìpàdé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ pàyàmọ́rí eléyìí tó wáyé ní College of Health Science, Moses Orshio Adasu University, Makurdi. Wọ́n ní níbẹ̀ ló ti sọ̀rọ̀ tó sì ti ṣe tó ti yànnàná àwọn ìgbésẹ̀ eléyìí tí ìṣèjọba rẹ̀ ní láti rí i dájú pé kò sí ọmọ kankan eléyìí tí ọjọ́ orí rẹ̀ tí ó yọ kúrò láti lọ sí iléèwé. Gómìnà Alia ló sọ̀rọ̀ wọ́n di mímọ̀ níbi tí ó ti sọ wípé ìgbésẹ̀ ọ̀hún òun ni láti gbárùkù tí àwọn tí wọ́n rọ́wọ́ họrí àti wípé láti ran àwọn mọ̀lẹ́bí gbogbo lọ́wọ́ o nígbà tí àwọn ń kọ ọjọ́ ọ̀la rere nípa ti ètò ẹ̀kọ́ fún ìpínlẹ̀ ọ̀hún àti àwọn ògo ọ̀la ògo orílẹ̀-èdè. Gómìnà ọ̀hún ló ṣe àlàkalẹ̀ wípé lọ́lọ́ báyìí ní agbọn ètò ẹ̀kọ́, wọ́n ní àwọn olùkọ́ tó tó bíi 9,000 ó lé díẹ̀, wọ́n ní 9,700 teachers ni wọ́n mọ̀ ti gbà báyìí. Wọ́n ní owó oṣù ń lọ déédéé, oríṣiríṣi nǹkan ló ń lọ. Wọ́n ní àwọn òṣìṣẹ́ tó sì jẹ́ wípé ọjọ́ orí wọn náà ti gàgàrà, wọ́n ní gbogbo wọn náà ló máa rí àwọn nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ gbà. Ó wá ké sí gbogbo àwọn òbí, àwọn orí adé, àwọn olórí ẹlẹ́sìn, àwọn alẹ́nulọ́rọ̀, wọ́n ní ẹgbẹ́rùkù ti iṣẹ́ eléyìí tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ yìí lágbo ètò ẹ̀kọ́, tó sì sọ wípé nítorí ọjọ́ iwájú ìpínlẹ̀ ọ̀hún náà ni àwọn ṣe ń gbìn sínú àwọn ọmọdé náà láti ìsín. Wọ́n ní lára akitiyan láti kojú àwọn ọmọ tí ń kúrò níléèwé eléyìí náà ló mú gómìnà láti gbé ìgbésẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ gbé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kalẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní tí wọ́n pè ní Brace Up, ìyún fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́, Building Right to Access and Compulsory Education for Unenrolled Pupils. Wọ́n ní òun ní ètò ẹ̀kọ́ ọ̀hún pé gbogbo àwọn ọmọ tí wọ́n ti fi iléèwé lẹ̀, ẹ jẹ́ dá wọn padà sí ilé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, wọ́n ní àkànṣe iṣẹ́ yìí eléyìí tó ti gbé kalẹ̀ yìí, wọ́n wá rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn, àwọn olùkọ́, àwọn adarí agbègbè, wọ́n ní ẹ kó àwọn ọmọ tí wọ́n ti kúrò níléèwé padà láti lè jẹ́ kí àwọn ọmọ yìí wọ́n ní ẹ̀kọ́ tó yè kooro. Wọ́n ní gbogbo àwọn ọmọ, ẹ mú wọn, ẹ dá wọn padà sílé ẹ̀kọ́, torí pé ìjọba ìpínlẹ̀ Benue wọ́n ti gbé ètò ẹ̀kọ́ kalẹ̀ láti basic 1 to basic 9 fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n ti kúrò àtàwọn tí wọ́n bá lọ sílé ìwé ìjọba. Wọ́n ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà báyìí, ẹ̀kọ́ ti di rọrùn ní ìpínlẹ̀ Benue. Ẹ̀yin fẹ́ ṣèrè ẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún sáárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ̀túnú kò jọra wọn, bàbá mú ọ̀pọ̀lọ́ tí ò bá jọ kọ̀ǹkọ̀ ájúlẹ̀ ni o. Ọ̀rọ̀ tẹ́ ẹ fi kàn wá àti èyí tẹ́ ẹ sọ nípa wa kò má rí bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n kẹhùn sọ̀rọ̀ sí etí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà pẹ̀lú ìròyìn òfegè, òfúùtù fẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò ní kán ìròyìn tí wọ́n ń gbé káàkiri. Ìwé ìròyìn The Guardian ló dì í jáde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC tó fi kan àwọn lórí ìpàṣípàyọ owó tí wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè tó ṣe, ìyẹn owó tó tó bílíọ̀nù 13 náírà, wọ́n sọ wípé irọ́ mà ní ọ̀rọ̀ yìí, irọ́ tó jìnnà sí òótọ́ ni, àfòmọ́ ni ọ̀rọ̀ ọ̀hún jẹ́ tí ò légbò á fi walẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta lánàá òde yìí láti ẹnu kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ láti la àwọn ará ìlú lọ́yẹ̀, Olúọmọ Kọ́lápọ̀ Álímì, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń gbé káàkiri ìgboro ayé báyìí, wọ́n sọ wípé irọ́ mà ní. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè tẹ́ ń wò wọn, ó fi àyè gba ìpín dọ́gbandọ́gba àti ọwọ́ mi rèé lókè funfun nanana àti àyẹ̀wò gbogbogbà láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ àti àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n fi fẹ́síkù, kí wọ́n tẹ àtùpà bẹ́ńtú, kí wọ́n fi wo akoto owó ìjọba àti bí gbogbo ẹ̀ ṣe lọ. Nínú ọ̀rọ̀ Álímì, ó ṣe ní àlàyé pé gómìnà Adémọ́lá Adélékè ó sì tún fi àyè gba iṣẹ́ ìwádìí àti láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí nípa ìjọba tó wà lóde yìí. Ó ní tó bá ń ṣe iṣẹ́ àkànṣe, yóò jẹ́ kí gbogbo àwọn ènìyàn yóò jẹ́ kó mọ̀. Ó wá ṣàlàyé síwájú sí i wípé o tó bá ṣeé ṣe wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC ẹ rí nǹkan tó ní ṣe pẹ̀lú ìpàṣípàyọ owó àti kíkó owó ìlú mì bíi kàlòkàlò, pàápàá jùlọ ní ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ tó jẹ́ wípé wọ́n jẹ́ ayédèrú, ó ní kì í ṣe ìjọba Adémọ́lá Adélékè tó wà lóde yìí, bí kì í bá ṣe níbi ìjọba Oyètọ́lá, òun ni ó ṣeé ṣe kẹtìrú irú nǹkan yìí. Nínú ọ̀rọ̀ náà, ó wá ké sí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n ṣe wí agbéjẹ́mọ́wọ́, kí wọ́n yéé gbé ìròyìn òfegè káàkiri ìgboro ayé láti ta epo sí aṣọ àlà tí gómìnà Adémọ́lá Adélékè tó wọ̀. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé nǹkan tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, ìyẹn Gbóyèga Oyètọ́lá, Tó ti dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ òun ni wọ́n fẹ́ fi ajere ìwà ọ̀hún, wọ́n fẹ́ fi bọ gómìnà Adémọ́lá Adélékè. Ó ní rárá o, bàbá mú ọ̀pọ̀lọ́ tí ò bá jọ kọ̀ǹkọ̀ àájù lẹ̀ ni, ẹ yé sọ̀rọ̀ tí kìí ṣe tiwa sí wa mọ́. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn The Guardian ló de ìròyìn náà jáde. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀, gbogbo etí tó ń gbọ́ wa.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ Honourable Isa Ajibola Alim Oyinlọ́lá ní a fi kí àwọn ènìyàn wọ̀nyí fún ti ààwẹ̀ Ramadan ọdún 2026 1447 AH eléyìí tó ti bẹ̀rẹ̀. Aránṣẹ́ ìkíni wa sí Honourable Moses Túndé Ọ̀jẹ̀sánmi, PDP Chairman, Kajola Local Government, Honourable Nejimdeen Oyedeji, Honourable Mustapha Hakeem Ọláwálé, Honourable Ayọ̀lówósókè Ọlọ́pẹ̀nìyàn, Chairman Ọ̀yọ́ Amfed, prominent party leaders àwọn bíi Alhaji Azeez Ogundijo, Alhaji Adele Aláwìyé, Alhaji Lateef Shitu Irede Ororo, Honourable Fatai Atẹrẹ, Alhaji Nureni Akeoshola, Alhaji Nafiu Apàṣẹ, Alhaji Alaba Ilero, ward chairman, member of local exco, youth leaders, women leaders and esteemed party members. Bákan náà, àwọn àgbà nínú Islam, Alhaji Yusuf Olùkọ́ni Àgbà, Alhaji Honourable Dàpọ̀ Yusuf, Alhaji Sọ́lì Ọláwálé, Alhaji Dauda Awáyéwáṣerere, Alhaji Imran Balogun, Alhaji Musa Awáyéwáṣerere, Alhaji Laidi Olófòyèkún, Alhaji Ramon Arani, Chief Imam of Okeo, Chief Imam of Ilua, Chief Imam Ìṣẹ́milé, Chief Imam Imia, Chief Imam Ayétòrò-Òkè, Chief Imam Ìwéré-Òkè, Chief Imam Ìlàjì-Òkè, Chief Imam Ìlérò àti gbogbo àwọn èèkàn míì, àwọn èèyàn jàǹkànjàǹkàn míì nínú Islam. Gbogbo yín pátápátá la kí Ramadan Kareem fún gbogbo yín ò. Lágbára Ọlọ́run, á ṣe ọdún ayọ̀. Bákan náà ni à ń fi àsìkò yìí dárò ẹni wa, Alhaji OK Salami, leader of PDP in Kajola Local Government, ẹni tí wọ́n jẹ́ Ọlọ́run pè ní alẹ́ àná. À ń fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú Alhaji Honourable Mojeed Ọlábísí Oseni, eléyìí tí ó jẹ́ wípé a pàdánù Alhaji OK Salami. À ń fi àsìkò yìí a fi ń kẹ́dùn pẹ̀lú yín wípé kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ̀, kí ó fi kú ṣe ìsinmi fún ọ. Ìkíni yìí ló ń wá láti ọ̀dọ̀ Honourable Isa Ajibola Alim Oyinlọ́lá.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ènìyàn eléyìí tó ń gbé láti pe gbogbo èèyàn síbi ọ̀sẹ̀ ìlera ọlọ́jọ́ 3 eléyìí tí yóò mọ wáyé ní ìlú Adó-Àwáyè àti agbègbè rẹ̀ láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited tí wọ́n ṣe òróró Istijaba Ashifao Oil, òróró tó ń ṣe oríṣiríṣi nǹkan nínú gbogbo ara. Gbogbo nìṣe náà ni wọ́n pe òróró yìí. Bí èèyàn ò bá rọrùn sùn, kára máa roni, kára máa tani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì ń sọ wípé òróró yìí òun náà ló ti ṣiṣẹ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sì ti jẹ́rìí sí i. Wàyí o.
Ìlera ọlọ́jọ́ 3 náà ni yóò mọ̀ wáyé ní ìlú Adó-Àwáyè àti agbègbè rẹ̀ ní ilé Alùbàtà lọ́dọ̀ Bàbá Razaki Ọdẹ lábẹ́ igi dóngóyàrò. Níbẹ̀ ni ọ̀sẹ̀ ìlera yìí yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ títí di aago 4 ìrọ̀lẹ́. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yóò wà níkàlẹ̀ láti fi ẹ̀rọ ìgbàlódé ṣe àyẹ̀wò ohun tó bá ń ṣe gbogbo ènìyàn nínú ara bíi ìtọ̀ ṣúgà, àyẹ̀wò ìfúnpá gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn product eléyìí tí ẹ ó lò náà wà fún rírà àti fún àwọn alágbàtà eléyìí tí wọ́n bá fẹ́ ta àwọn ohun tó ń jáde láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited. Wàyí o, wọ́n tún wá ní ká sọ fún gbogbo ènìyàn wípé àwọn 10 àkọ́kọ́ eléyìí tí wọ́n bá kọ́kọ́ dé, òun náà ni wọ́n gba Rukia water lọ́mọ eléyìí tó jẹ́ pé agbára Ọlọ́run ó wà nínú ẹ̀ tó sì ń ṣiṣẹ́ fún oríṣiríṣi nǹkan. Ẹ má gbàgbé, èèyàn 10 àkọ́kọ́ eléyìí tí wọ́n bá kọ́kọ́ dé tí wọ́n bá ti ra product, òun náà ni wọ́n gba Rukia water yìí. Ẹ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 09032648014, 09032648014. Iléeṣẹ́ Istijaba Ashifao Limited ló ní àláfíà ara wa kò ní di fíafíà o, àmín.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ènìyàn síbi àyẹ̀wò àti ìtọ́jú etí, imú àti ọ̀nà ọ̀fun ọlọ́jọ́ kan eléyìí tí yóò wáyé nílé ìwòsàn Ọba Ọlábísí Alábí Memorial Specialist Hospital, ìlú Ìgànná, pẹ̀lú owó péréte ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátọ̀dé òní gangan, ọjọ́ 21 oṣù kejì ọdún 2026, ní dédé agogo 7 òwúrọ̀ gẹ́rẹ́gẹ́ ni ẹ ó máa darapọ̀ mọ́ àwọn tí ó máa ṣe àyẹ̀wò ìtọ́jú etí, imú àti ọ̀nà ọ̀fun. Kò wá tán síbẹ̀, ilé ìwòsàn náà tún ti gbé ẹ̀dínwó lórí gbogbo iṣẹ́ abẹ gbogbo kalẹ̀ pẹ̀lú ìdá 50, 50% lórí gbogbo èyíkéyìí iṣẹ́ abẹ tí ìbàjẹ́ bíi appendix, hernia, lipoma excision, cyst removal, breast lump àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ètò iṣẹ́ abẹ náà ni yóò wáyé fún odidi oṣù kan gbáko, bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monday, ọjọ́ 23 oṣù kejì ọdún 2026 sí ọjọ́ Ajé Monday, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2026. Odidi oṣù kan gbáko àyẹ̀wò ọ̀fẹ́ yìí, àyẹ̀wò ọ̀fẹ́ yóò wà, bẹ́ẹ̀ sì ni àyẹ̀wò ìfúnpá yóò wà láwọn àsìkò yìí. Ẹ̀yà ara wa kò ní daṣẹ́ sílẹ̀ o. Fún àlàyé kíkún àti ìbéèrè, ẹ lè kàn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn aṣojú àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Ọlábísí Alábí Memorial Specialist Hospital lórí 08122036337. Ilé ìwòsàn Ọba Ọlábísí, àwọn ni wọ́n ń kéde. Ẹ tẹ́tí sí ìkíni àti ìdúpẹ́ yìí lórúkọ bàbá wa Alhaji Moshood Adégòkè ti ilé Máyé Ìṣà Òkè o ní ààfin dúpẹ́ eléyìí tí a ṣe àdúrà ọjọ́ kẹta wọn ní ọjọ́ 18 oṣù kejì ọdún 2026 ní a fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn èjìká eléyìí tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn ẹni, àwọn ọmọ ilé Máyé Ìṣà Òkè o, ọmọ ilé Ọ̀tún Olólà Gbọ́njẹ̀ Òkè o, ọmọ ilé Ọ̀tún Àgò Bòde, League of Afas Ìṣíà, àwọn àna wa, ilé Baálẹ̀ Pàmò, ilé Gẹ̀lẹ̀dẹ́, ilé Àárín Ọ̀jẹ̀ Òkè Ògùn, ilé Àjànòlèlè àti ilé Alágbọ̀n Ayétòrò, ilé Akọ̀yà Ayétòrò, ilé Baálẹ̀ Ìṣẹ́mi, ilé Ládé Òlèlè àti àwọn agbègbè tí a lè dárúkọ. Ẹgbẹ́ Bricklayer Association Òkè o, Bricklayer àdúgbò Ìṣà Òkè o, ẹgbẹ́ òṣèlú APC Ward 9 Ìṣà àti ẹgbẹ́ Ansarudeen Society Òkè o. Àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú dìde. Olùkéde, Honourable Hakeem Adébárè Máyẹ̀ fún gbogbo ẹbí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Inna lillahi wa inna ilaihi rajiuna.
Ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ la ó padà sí. Èyí ni láti kéde ìpapòdà bàbá wa Alhaji Hussaini Kẹ́hìndé Salami, tí gbogbo ènìyàn mọ̀ sí OK Salam, lídà ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà, Òkè-Òwò, Ọ̀yọ́ State. Bàbá wa jáde láyé ní ọjọ́ Jímọ̀, ogúnjọ́ oṣù kejì ọdún 2026. A máa sin òkú wọn ní ìlànà Mùsùlùmí ní òní ọjọ́ Sátidé, ọjọ́ 21 oṣù kejì ọdún 2026 ní déédéé agogo 2 ọ̀sán ní ìtẹ́ Mùsùlùmí tí ó wà ní Òkè-Òwò, Ìṣẹ́yìn Road. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ-ọmọ ló gbẹ̀yìn bàbá wa. Olùkéde àwọn ẹbí àti gbogbo ọmọ.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí kànnì CP 89.1 FM. Kábà yín ṣe é, kò sí ọjà tó dé kànnì tiwa tí kò tà. Ẹ̀yin ẹ dán wa wò kẹ́yìn sì rí wípé síìpù kéré nínú ayé. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí Gani Adams tó ti ń rọ ìjọba àpapọ̀ àti àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá wa yìí, wọ́n ní kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí àwọn báńdíìtì kí wọ́n di ohun àfẹ́yìn bí eégún fiṣọ. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti rọ àwọn gómìnà ní apá ilẹ̀ Yorùbá wa yìí àti ìjọba àpapọ̀, wọn ni kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo iléeṣẹ́ eléyìí tó wà ní South West Security Stakeholders, wọ́n ní láti rí i dájú wípé wọ́n bá wọn fọwọ́sowọ́pọ̀ àti láti rí i dájú pé wọ́n dẹ́kun à ń jínigbé àti àwọn báńdíìtì pẹ̀lú àwọn ìwà ọ̀daràn míì eléyìí tó sodo sí àwọn apá ilẹ̀ Yorùbá wa yìí. Adams ló sọ ìpè ọ̀hún di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday lásìkò tí wọ́n ṣe ìkọlù sí ẹni tí í ṣe alágẹmọ ti Agẹmọ, Ọba Kẹ́hìndé Fálọdún, ní ibùgbé rẹ̀ tí ó wà ní Àkúrẹ́ North Local Government Area ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní látọwọ́ àwọn afurasí báńdíìtì kan. Orí adé ọ̀hún ni wọ́n ní wọ́n pa lẹ́yìn ìgbà tí ó kọ̀ láti jẹ́ kí àwọn ajínigbé ọ̀hún kí wọ́n tẹ̀lé òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàpèjúwe pé pípa rẹ̀ ó jẹ́ nǹkan ìbànújẹ́ eléyìí tó sì jẹ́ nǹkan tí ó ń ba tí ó ń ba tí ó ti ní lójú. Adams ló ní ìkọlù ọ̀hún, wọ́n ní ó jẹ́ nǹkan léyìí tí ò bójúmu ní agbègbè wa. Ló wáá sọ fún gbogbo àwọn alẹ́nulọ́rọ̀, àwọn elétò ààbò ní ilẹ̀ Yorùbá yìí, wọ́n ní kí wọ́n ṣara wọn jọ òkú sì gbáradì láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ẹ́ ní apá bẹ́ẹ̀. Wọ́n ní ó jẹ́ ohun burúkú wípé wọ́n ṣe ikú pa Ọba Kẹ́hìndé Fálọdún, ẹni tó jẹ́ wípé ó ti wọ́n ní eléyìí yóò jẹ́ ìjígìrì fún gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ láti dìde kí wọ́n sì jọ ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní nípa ìṣọ̀kan àti ìgbésẹ̀, ilẹ̀ Yorùbá lè ṣẹ́gun àwọn tí wọ́n ń domi àláfíà agbègbè náà láàmú. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, tó sì ń sọ wípé gbogbo àwọn orí adé, àwọn ọrùn ìlẹ̀kẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá yìí, wọ́n ní kí wọ́n dìde o, kí wọ́n ṣiṣẹ́, kí wọ́n ṣiṣẹ́, kí wọ́n sì jọ fọwọ́sowọ́pọ̀ láti dẹ́kun àwọn báńdíìtì ní apá ọ̀dọ̀ wa yìí. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o, lórí àìrájájá ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti fohùn léde wípé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìkọlù bí àwọn báńdíìtì bí wọ́n ṣe gba ẹ̀mí kábíyèsí Ọba Kàǹdé Fálọdún ní ìpínlẹ̀ Ondo, ọ̀rọ̀ náà ó fi ọwọ́ ba àwọn lẹ́mìí, ó sì kan àwọn gbìngbìngbìn torí gbọ̀ngbọ̀n ní kí wọn lọ́rọ̀. Ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ìran Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí àwọn agbébọn bí wọ́n ṣe ṣe ikú pa orí adé kan ní ìpínlẹ̀ Ondo, Alágẹmọ ti ìlú Agẹmọ, Ọba Kàǹdé Fálọdún. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà tó buwọ́lù, ìyẹn Jàre Àjàyí, ó jẹ́ kó di mímọ̀ wípé ìbànújẹ́ ńlá ló jẹ́ fún àwọn láti gbọ́ irú ìròyìn báyìí wípé àwọn báńdíìtì wọ́n lọ gba ẹ̀mí kábíyèsí nínú ààfin rẹ̀. Afẹ́nifẹ́re sọ wípé àsìkò ti tó báyìí o fún ìjọba àpapọ̀ láti mú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní kókó àti ní òkúkúdùn.
Láti jẹ́ kí ètò ààbò kó lè fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ náà tẹ̀síwájú wípé pẹ̀lú bí àwọn ikọ̀ afẹ̀míṣòfò ẹṣin òkọ́kú bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bí agbọ́n ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Plateau àti Kaduna àti Katsina àti àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè yìí, ó ní àìsàsọlọ́run pàràkà ní ọ̀rọ̀ ọ̀hún jẹ́ o tó tó ohun àpérò fún gbogbo ọmọ eré wọ. Fún ìdí èyí, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ó ṣe kókó bí irú àsìkò tá a wà yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe Punch ẹ̀ jáde. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló fòun náà léde.
Ẹ jáde ojúde ọjà àti ìpolówó lẹ́ẹ̀kan sí. Nígbà tá a bá padà dé, ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ wájú. Ẹ̀yìn aráalé, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ṣíṣe ìwádìí gbogbogbò ìdílé, agbègbè tí àìní pọ̀ jùlọ sí, tó ti ìgbé ayé nínú àìní fún ìgbà àkọ́kọ́ irú rẹ̀ láàrin ọdún 29? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe ìwádìí gbogbogbò àwọn ìdílé wa, agbègbè tí àìní pọ̀jù sí àti àwọn tó ń gbé nínú àìní lójúnà àti ṣe ìrànwọ́ fún ààtò tó mọyán lórí ètò ìṣúná fún ìdàgbàsókè gbogbo wa ni o. Ètò ọ̀hún tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2026, 16 February 2026. Ẹ má wàá gbàgbé o, oṣù kan gbáko ni ètò yìí yóò fi wáyé ní gbogbo ìjọba ìbílẹ̀ 27 tí wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀síwájú pẹ̀lú àkọsílẹ̀ tó dúró re fún àkọsílẹ̀ ìgbé ayé tó dára. Ẹ jẹ́ kí á ṣí àwọn ilẹ̀kùn wa láti fún wọn ní àwọn ẹ̀rí tó dájú nípa wa. Ẹ jẹ́ kí á túbọ̀ ró ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbára sí i pẹ̀lú àwọn àkọsílẹ̀ àti ẹ̀rí pọ́nbélé, nítorí lápapọ̀ gbogbo wa lájọ dìde, lápapọ̀ àjùmọ̀ gòkè àgbà fún ọjọ́ ìlà tó dára. Àwọn agbátẹrù ètò yìí ni Ọ̀yọ́ State Bureau of Statistics, Ministry of Budget and Economic Planning, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ UNICEF. Fún àlàyé kí 08067215162 tàbí 08052255622.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí wà, níbi tí ààrẹ Tinubu ti ń sọ wípé lórí ìbò tí ó wáyé ní olú ìlú wa Àbújá, ìpínlẹ̀ Rivers àti Kano lẹ́nìí, wọ́n ní kí oníkálukú kó ti ọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ààrẹ Bọ́lá Tinubu ló ti pe gbogbo olùdìbò, àwọn eléṣọ́ aláàbò àti àwọn tí wọ́n ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, wọ́n ní kí wọ́n jẹ́ kí ìbò tí ó lọ lẹ́nìí kó jẹ́ ìbò alálàáfíà ní àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n yóò ti máa dìbò lẹ́nìí. Ìbò ọ̀hún tí wọ́n ti pìyàmọ́ fún ọjọ́ Àbámẹ́ta òní, ọjọ́ 21 oṣù kejì ọdún 2026, lẹ́yìn àtúnṣe léyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó buwọ́lù àtúnṣe ètò ìdìbò ọdún 2026. Nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ẹtì Friday látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, níbẹ̀ ni ààrẹ Tinubu ló ti ń rọ gbogbo àwọn olùdìbò wípé kí wọ́n ṣe é jẹ́jẹ́ o, tó sì ń sọ fún wọn wípé kéèyàn tó lè ní ìjọba tiwantiwa, wọ́n ní ó pè fún kéèyàn ṣe sùúrù, kó ní ìgbàmọ́ra, kó sì ní ìbọ̀wọ̀ fúnni. Ó rọ gbogbo àwọn olóṣèlú, gbogbo àwọn tí wọ́n ti jáde dupò, ó ní ẹ wò ó, àti àwọn agbátẹrù wọn, wọ́n ní ẹ yàgò fún ohun tí ń jẹ́ jàgídíjàgan lásìkò tí ètò ìdìbò máa lọ yìí. Wọ́n ní ẹ ṣe àlàkalẹ̀ ipa rere sílẹ̀, kí ẹ sì má ṣe jẹ́ wípé kí ìbò ọ̀hún kó di ìbò mọ̀kàrúrù, ẹ jẹ́ kó jẹ́ ìbò eléyìí tí ó lọ ní ìrọwọ́rọsẹ̀. Ààrẹ ló wá ń ṣe ìkìlọ̀ wípé ká má ṣe rí àwọn tínú bí tí wọ́n ṣe jàgídíjàgan lásìkò tí ìbò bá ń lọ, tí wọ́n wá rọ gbogbo àwọn eléṣọ́ aláàbò wípé kí wọ́n rí wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn, dúkìá lásìkò tí wọ́n bá di ìbò ọ̀hún. Ààrẹ Tinubu ló wá sọ báyìí, ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo fi dá yín lójú wípé lábẹ́ ìjọba àpapọ̀, wọ́n ní ó ní ìṣèjọba òun ó tẹ̀wájú láti gbárùkù ti ètò ìdìbò eléyìí tó ní òtítọ́ nínú àṣehàn àti eléyìí tó hàn kedere fún gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní tí ìlú bíi olúìlú lẹ́wọ̀ Àbújá, ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Rivers, wọ́n ní ẹjẹ́ ṣe bó ti tọ́ àti bí ó ti yẹ, kẹ́yìn sì wá rí wípé ètò ìdìbò yìí yóò lọ bó ti yẹ kó lọ. Ó wá tún dáwọ́, ó ti darí ọ̀rọ̀ rẹ̀ sí àwọn àjọ INEC. Wọ́n ní kí àwọn àjọ INEC kí wọ́n rí wípé gbogbo ohun tí wọ́n máa ṣe lónìí òun ló lọ ní ìbámu pẹ̀lú òfin ètò ìdìbò ọdún 2026. Wọ́n ní ní àwọn ẹkùn ìjọba ìbílẹ̀ tó wà ní olúìlú lẹ́wọ̀ Àbújá, wọ́n ní àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ ni wọ́n ti lé ní mílíọ̀nù 1, tí ó sì jẹ́ wípé ní àwọn ẹkùn ìdìbò tí wọ́n ti.
Máa dìbò bíi 2,000 ó lé díẹ̀. Wọ́n ní ibẹ̀ wọ́n ti máa dìbò ní ìpínlẹ̀ Rivers, olúùlú lẹ́wọ̀ Àbújá àti ìpínlẹ̀ Kano lónìí ọjọ́ Àbámẹ́ta yìí. Ìròyìn pọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. A ti ṣí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa dá sí: 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, bí kò ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀ o, Mọ̀dáwálé.
Wálé ọmọlówó Aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Àti àpògbẹ agbílayọ.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí bàbá wa Gani Adams sọ, ìmọ̀ràn tí wọ́n fún àwọn gómìnà àtààrẹ láti jẹ́ àti àwọn gbogbo àwọn gómìnà South West láti cooperate lórí ètò ààbò wa yìí, àárọ̀ bàbá wa Gani Adams náà, oyè tí wọ́n àwọn jẹ́ gbé lọ́wọ́ yìí, oyè tó yẹ kó mójútó ètò ààbò tó dágbà ni láyé nínú tẹ̀mí. Àwọn tó ń jẹ oyè tí wọ́n jẹ yìí, tí Gani Adams jẹ yìí, àwọn máa dé pé mójútó dé pé kò sí wàhálà tẹ pé kí security ọ̀ wà, security ọ̀ wà káàkiri. Tó náà à ń bẹ̀rẹ̀ wá Gani Adams àti Sunday Igboho, ẹ cooperate. Irú ẹ̀yin tá a ní báyìí, ó tó wa ká fọkàn balẹ̀ lórí ètò ààbò wa yìí, káwọn ìjọba ní oṣù tẹ̀ wọ́n, wọ́n ràn wọ́n lọ́wọ́ kárí ètò ààbò. À ń gbé lọ́tún gbé lóṣù, ó tó gẹ́ o. Wálé ọmọlówó aṣí látàṣí kí gbọ̀ndékè.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tó lu sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù, ìmọ̀ràn yín fún ìjọba. Hello, ẹ káàárọ̀ o. Ẹ kú ojúmọ́ o. Hello. 070477064 lójú òpó tẹ́ fi bá wa dá sí, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Kò ní bàjẹ́ fún gbogbo àdó àwọn gbà.
Àmín.
Èmi ní èébú dọ́là Àdìsá Àdìsá ọmọ ilé wọ̀ láti ìlú Ìgàngàn, bàbá Barapa.
À ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí bàbá wa Gani Adams ṣe ń wí, kì í gbé ogun ní ògúnrẹ́bi tí a sòun sí. Torí pé ọ̀kẹ́mẹ́kọ̀kẹ́ ó ti kà wá nìsín nìyẹn. A sì ń ké látijọ́ yìí náà. Bó jẹ́ pé lọ́wọ́ àwọn ìjọba, lọ́wọ́ ìjọba òkè lọ́hùn náà ló wà. Tí wọ́n sì dẹ́kun, wọ́n fi ààbò bò wá lágbára kankan. Ọlọ́run yóò sì máa ràn wá lọ. Gbogbo àwọn lọ́ba lọ́ba wa kí wọ́n gìgìrì sí ilẹ̀ Yorùbá o. Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello.
Wọ́n fẹ́ lò ó ṣùgbọ́n wọn lò.
Ọ̀rọ̀ àìpé ìpele ìpè òun ló já ìpè ju ara wọn lọ. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Wọlé o.
Ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́, ẹ káàárọ̀ sà, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ṣé o? Láti Gàngàn ni o.
Ẹ sọ̀rọ̀, bàbá.
Àti Gàngàn ni mo ti ń pè yín.
Ẹ bàbá, ẹ sọ̀rọ̀, orí afẹ́fẹ́ lẹ wà, ọjọ́ ń lọ.
Ọ̀làdúnméjì láti Gàngàn.
À ń gbọ́ yín.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ káàárọ̀ o. Lójú òpó ayélujára, Jacob Túndé, wọ́n ń kí wa láàárọ̀ yìí, wọ́n ní ẹ kú ìròyìn. Akíntúndé Sulaiman, wọ́n ń kí wa wípé ẹ kú ojúmọ́ o. Hello, ẹ káàárọ̀ o. Ó jọ ń bí wípé ojú òpó òun ni ó fẹ́ máa ṣe jákujàku.
Ọbẹ̀ ní fort.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Láti bòde láti ń pè yín.
Bóde lúwo.
Ẹ Musa kù jẹ́ onígbètùgbètù ló ń pè yín.
À ń gbọ́ yín sà.
Nípa ọ̀rọ̀ ètò ààbò ni mo fẹ́ dá sí. Ẹ dẹ́kun kí wọ́n bá a mójútó.
Ṣé bàbá wọn ikú tí máa ń kojú gbẹ ni àmì àrùn ní sọ̀rọ̀ kẹ́ ìjọba dẹ́kun kọ́ bá wa mójútó ètò ààbò. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn kíní burúkú yẹn, irinṣẹ́ tí wọ́n ń lò lọ́gbà àgbẹ̀ táwọn fìdílàdé ń lò lọ, wọ́n dẹ́kun kí wọ́n bá mójútó. Iléeṣẹ́ sí kò ní bàjẹ́ o.
Àmín o.
Àbẹ́kẹ́ Adébíyà sí o.
Ẹ ṣeun bàbá.
Àti àwọn gbà.
Àmín.
Ìtura olú ọmọdé nìyí.
Ẹ ṣé o.
Bàbá rẹ̀ níbodè ní.
Ẹ ṣé o, ẹ kú àkídélé.
Àbí o.
070477064 ní ojú òpó ìpẹ́yọ̀ kan náà ni. Hello.
Ẹ̀lú abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ìtura Olúwa.
Mr. Àlejò lówó.
Àlejò lówó láti lu wérélé.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí ni ọ̀rọ̀ tí àwọn bandits tí wọ́n pa kábíyèsí yẹn. Eléyìí ti tó àpérò fún ọmọ eriwo báyìí o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, kí ni nǹkan tí àwọn bandits yìí fẹ́ gẹ́gẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ò fi rí agbára tí wọ́n tẹ̀ lè sà? Lóòótọ́ wọn ń gbìyànjú tí wọn ò mọ bí tí wọ́n wà tí wọ́n lè lọ tí wọ́n lè ṣiṣẹ́ wọn láti pé lóòótọ́ wọn ń gbìyànjú bẹ́ẹ̀ tí wọ́n dákun kan tó gbìyànjú sí i. Ikú tí ń pọ̀ dúgbà ẹni, òwe ńlá nípa fún ni o. Ní tó fi mú tí wọ́n fi mú odidi kábíyèsí tí wọ́n fi lọ pa, ta ló àkùn tí wọn ò lè mú? Nàìjíríà ò ní bàjẹ́ wọ. Ẹ dákun, ẹ bá gbìyànjú sí lórí ẹ̀hún má sàlà.
Ẹ ṣé o, ẹ ṣé o, àlejò lówó. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, kábọ̀mí làádìẹ̀ ní belenja. Bàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ má ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, Sweet Peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹsọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, Rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, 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 Rálá.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. À ń ké yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa láti bíi wákàtí kan sẹ́yìn tá a ti wà lórí àga ìdè. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Iléeṣẹ́ yìí ni wọ́n ń pọn egbòogi ìbílẹ̀ lọ́nà ti ìgbàlódé láti jẹ́ kí àwọn ènìyàn ìlú Kí wọ́n mọ̀ wípé àṣẹ Ọlọ́run Elédùmarè ní ń bẹ lára ewé, àṣẹ rẹ̀ náà ní ń bẹ lára egbò. Ó sì fi ọ̀pọ̀lọpọ̀ ewé àti egbò ó fi jíǹkí ìran Yorùbá. Fún ìdí èyí, ewé ilẹ̀ wa ó ń ṣàǹfààní fún àgọ́ ara wa. Ìyẹn ni wípé bá a bá ń ṣàkíyèsí àwọn kùdìẹ̀kudiẹ kan nínú àgọ́ ara wa, ewé ilẹ̀ wa náà ni ó yẹ ká fi kojú rẹ̀. Ìdí rèé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi fi ọgbọ́n àwọn bàbá wa tí wọ́n fi wá ewé, tí wọ́n fi wá egbò, wọ́n wá fi ọgbọ́n ìgbàlódé wọ́n fi gbà lẹ́gbẹ̀ẹ́ láti jẹ́ kí kó lè bá ìgbà mu, torí pé ó yẹ ká yí sí ibi tí ayé yí sí. Tá a bá yí sí ibi tí ayé yí sí, olúwa rẹ̀ ó ṣeé ṣe kó bá ìgbà lọ. Alhaji Àbọ̀lọ́rẹ́ ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tí a wà yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi tó ń jáde ní iléeṣẹ́ wọn. Alhaji Àbọ̀lọ́rẹ́ wọn ó sì darapọ̀ mọ́ wa láìpẹ́ láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan wọ̀nyí fún àwọn ará ìlú, fún àwọn ènìyàn wa. Láṣẹ Èdùmàrè, àìsàn èyí tó gbóògùn àti èyí tí ò gbóògùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó ṣẹlẹ̀ sí tí ó fi kàn yín. Ẹ kú ojúmọ́ wa, Alhaji.
Ẹ máa káàárọ̀, atọ́kùn.
Ẹ káàárọ̀ o.
A kú àìsùn, a kú òǹgbẹ o.
Àdúpẹ́.
Ẹ̀mí arẹ́yìn oṣù.
Àmín.
Ọlọ́run ò ní ṣe léyìí fẹ́ ọ̀kan tó kún fẹ́mi àti yín àti gbogbo etí tó ń gbọ́rọ̀ mi àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Àmín.
Èmi ni ọ̀rẹ́ yín, èmi ni àbúrò yín, Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí olú-iléeṣẹ́ wà nílùú Ìsẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi ṣọ́ọ̀ṣì Akékaka. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Òkè Ò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìsẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Iléeṣẹ́ á wà lẹ́gbẹ̀ẹ́ MGC nílùú Gàyà. MGC yẹn jẹ́ bí National Stadium, National Theatre wọn tí wọ́n ti máa ń ṣeré, lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ní iléeṣẹ́ á wà. Mo kí gbogbo ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí i, àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Oore àkọ́kọ́ fọ́mọ ènìyàn, àlàáfíà. Gbogbo gbogbo téèyàn ó dùn láyé, àlàáfíà ni. Kọ́lọ́run ọba àlàáfíà ẹnìkọ̀ọ̀kan kó má sọ ọ́ di fíafíà.
Àmín.
Gbogbo ẹni ó ní ìpèníjà kọ̀ọ̀kan, Ọlọ́run ọba ọba ọlọ́jọ́ ni kó wọ lásìkò gbígbàdúrà àsìkò inú oṣù yọnú yìí, kó bá fún ọ lálàáfíà.
Àmín.
Ẹni tí ń lu tiẹ̀ náà kí tó yẹ kí mánéjì ẹ ní, Ọlọ́run ò ní jó kọ mánéjì tí ó fi kúrò.
Àmín.
Àwa tó ti wá dè mọ́lẹ̀, Ọlọ́run o, kò sí àìsàn kan àbárùn kan, gbogbo ìgbà ní máa ń sọ tí ológun, ìbínú Ọlọ́run nìkan ni ológun.
Ọlọ́run má jẹ́ àríbínú rẹ̀.
Kọ́nà má jẹ́ àríbínú Ọlọ́run.
Àmín o.
Kó má jẹ́ abẹ́ni tí Ọlọ́run bínú sí tó pọ̀.
Àmín, àmín.
So kò sí nǹkan kan tá a fẹ́ sọ fún àwọn èèyàn wa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa gẹ́gẹ́ bí àdéhùn tá a máa ń ṣe, a wà nílùú Ìṣẹ́yìn ní ẹ̀dẹ̀ ọ́fíìsì wa. Gbogbo ìpèníjà yòówù tẹ́yìn lè rí nínú àgọ́ ara yín, yálà oríkèéríkèé ara tó ń roni ni, ọwọ́ kúkú ni, ẹsẹ̀ kúkú ni, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, àbí kára máa ta ni ni. Ẹlòmíà máa ní ọfà ní ọfà ní ọfà ní ọfà ní iṣẹ́ ara ń gbò, ẹ̀dá ẹ̀ mọ̀ pé òun dàgbà lójú ara òun ni. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń wò pé o ò dàgbà yẹn, gbogbo ẹ̀yà ara náà ń gbó.
Ara mọjọ́ òun dáyé.
Téèyàn bá ra ọkọ̀ láti 1981 sásìkò yìí, ẹ̀ mọ iye ọdún tí ń jẹ́ ni sọ́kọ̀ yẹn náà, bí wọn ò bá tiẹ̀ sọ fún wa tí kò ní ti yàtọ̀, Yóò ti kú òlé ìtọ́wọ́ òyìnbó fi ṣe.
Yóò yàtọ̀.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ara wa. Ohun tó wá jẹ́ ohun tó ń túnú àṣírí gbogbo ohun tó wá kùn láyé lé ní kẹ́míkà ni. Ló fi jẹ́ pé ìpèníjà oríṣiríṣi ń ṣẹlẹ̀, kẹ́dà máa fíìlì ara ríro ń gbogbo ìgbà, àbí kí ọwọ́ máa kú, àbí kí gbogbo sẹ́yìn máa fà yẹn sókó máa sìn yẹn bíi pajápajá, àbí kí yẹn ti ẹ̀dìdé ńgbà míì kí ráṣẹ̀ráṣẹ̀ máa mú yẹn, kí yẹn máa wò ó ké àbí ìmíra yẹn lẹ́sẹ̀ ni, àbí kí gbogbo àtẹ́lẹsẹ̀ máa gún yẹn bí èso, àbí kó máa tutù, àbí kó máa gbóná. Èyíkéyìí tí wọ́n bá ti ń rí inú àgọ́ ara, ó ti di èlé nínú àgọ́ ara nìyẹn. Wọ́n ní ó dìde kó múra sí o. Àpò ó ti gbìyànjú, ó ti gbìyànjú, ó ti gbìyànjú. À èèyàn gbọ́dọ̀ rìlẹ́ǹtì lórí àgọ́ ara.
Ìgbìyànjú ẹ̀ lópin.
Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin yẹn mi tẹ́ ń gbọ́ mi nísẹ̀yìn àti gbogbo ibi tọ́wọ́jà ètò yìí dé, a ti wà nílùú Ìsẹ́yìn. Ẹ tètè dé kó má dàbí ẹni pàlàjì ń sojú ṣáájú àìsojú ṣáájú ńlẹ̀ sá wa. Ìgbáyé gbádùn yín ló jẹ́ bàbàrà sí wa, kìí ṣe pé ohun tẹ́ fẹ́ fún wa gangan ló jẹ́ kókó. Nínú àwọn onímọ̀
Wọ́n fi yé wa pé iṣẹ́ aláàlí méje ni tọ́lọ́run yọ́nú sí. Àkọ́kọ́ èèyàn láyé bí wọn ò bá tiẹ̀ fún lẹ́tọ̀ọ́ rẹ̀, òun ni tíṣà. Ẹlẹ́kejì ni dókítà tí ń gbà yẹn lẹ̀ tí ò wọlé lọ sùn, àìdá dókítà olóyìnbó ni àbí dókítà bílẹ̀ ni. So mo tún fi àsìkò yìí rọ gbogbo ẹni tó ń ṣiṣẹ́ yìí, ẹ má jà wà áfítà lórí ohun tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn. Oore tí bẹ níbẹ̀ níwájú Ọlọ́run kò kéré. Kí ni wọ́n fẹ́ fún yín tọ́lọ́run ò bá ti fún yín, wọn lè fún yín. Ṣùgbọ́n ẹ gbìyànjú dògóńgó, ohun tó bá jẹ mọ́ àgọ́ ara wọn ni kẹ́ ẹ sọ, ẹ lọ mẹ́rin wá, ẹ lọ mépo wá, ẹ lọ mẹ́jẹ wá.
Ẹ mọ dẹ́bọ.
Ẹ nídìí yẹn, ẹ fún wọn lóògùn àrùn kọ́lọ́run ọba kó dẹ̀ bá a lò ní sábàbí. Bí n bá fún wọn lóògùn tán, máa tún jí lóru pé Ọlọ́run o, àwọn tó wá sábà mi yìí, ìyìn dá jù wọn lọ, wọn ò dáa jù mí lọ, àdánwò ló dé bá wọn, àdánwò tí ó ju gbàgbọ́ wa lọ, kọ́lọ́run ọba kó má gbé bẹ́ẹ̀ nìkankan wa.
Àmín.
Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí a wà nínú àsìkò àwẹ̀, adé Christian àbí Muslim, tó yẹ pé ẹ ní ọgbẹ́ ẹnu, a ti ṣe ulcer solution fáǹfààní àsìkò lámúlá náà, tó yẹ pé ẹlòmíì lè gbà àwẹ̀, tó yẹ pé lẹ́nu gbìyànjú bẹ́ẹ̀ lòmíì ṣe ní kùkárí láti lè máa gbà àwẹ̀ tó, ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí gbà tó ti jẹ́ pé ìdààmú ti mú. Ulcer solution ti wà nílé iṣẹ́ wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Tó bá ti lò ó bí ẹ ṣe ní bá a ṣe ní kẹ́ lò ó àti direction bá a ṣe kọ síbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ó gbàwẹ̀ tó dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ ní ìgbà àkọ́kọ́, àwọn ohun tó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Látara rẹ̀ ní gẹ́tọ̀ gbàmúge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kan, inú tó ń run, ní nǹkan oṣù obìnrin tí ò wá, àbóyún, àbóńdúdú, àbó ń ṣe ségesège. Bákan náà la wá ní gẹ́tọ̀ well, bákan náà la ní gẹ́tọ̀ sweet bitter, òun ló ń ṣiṣẹ́ oríkèéríkèé ara tó ń roni. Ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ ní arthritis. Rheumatism ló máa ń ròyìn káàkiri gbogbo inú eegun, tó yẹ pé gbogbo ìgbà èèyàn máa rí. Arthritis, oríkèéríkèé ara ló máa máa ròyìn tí ò ní níbìkan tó máa dá yẹn sí. Àti rheumatism ni àti arthritis ni, èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, ẹ yọjú sí iléeṣẹ́ wa wà nísẹ̀yìn, àbọ̀dọ̀ àwọn alágbàtà wa, àbáwọn ọ́fíìsì wa tí wọ́n bá wa tajà káàkiri, ẹ yọjú síbẹ̀. Iléeṣẹ́ tiwa wo kì í ṣàyẹ̀wò ẹ̀yìn ẹnìkan ní iṣẹ́ ẹni ọfà ní iṣẹ́ ẹni, kò sí iléeṣẹ́ rárá o. Ọlọ́run ọba lọba tí í ṣe ẹ̀dá. Ó lè lẹ́nìkan sábà bí aburú o, ṣùgbọ́n kó kẹsàgbà pé Ọlọ́run ọba lọba tí ń ṣe ẹ̀dá. Bákan náà la ní kómọ́lẹ̀ sweet flosser, òun ló ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu, kéèyàn wà nílé ìgbọ̀nsẹ̀ láàrin 30 ìṣẹ́jú kó má rí gbọ̀nsẹ̀ ṣe, kó dẹ̀ máa jẹ́ ìnira fún un. Ẹjẹ́ yẹ̀nẹ̀nẹ́ àárín ìgbà míì, èèyàn lè ṣègbọ̀nsẹ̀ kí nǹkan pupa máa jáde níbi ìgbọ̀nsẹ̀ yẹn. Gbogbo ẹ̀ náà kọ́ ni jẹ̀díjẹ̀dí o. Tọ́gbẹ́ ẹnu bá dé stéèjì kan, ó lè jẹ́ pé kó ṣègbọ̀nsẹ̀ kí nǹkan pupa máa jáde ńbẹ̀, àbí kó máa gùnfẹ́ ní gbogbo ìgbà, àbí kínú máa kán, àbí kínú máa tá, àbí kó tiẹ̀ jẹun kó máa bì. Ọgbẹ́ ẹnu ló ní àpẹẹrẹ gbogbo ohun tí mo kà kalẹ̀ yẹn, tó yẹ pé ó máa mú yẹn àmú láti bí igbá ìyàwó ẹ̀yìn ni. Wọ́n tó bá ti ń rálá mí, kódà gan tọ́gbẹ́ ẹnu bá tó stage yẹn, gbogbo àtẹlẹsẹ̀ ó máa gbóná wá, tó yẹ pé tó bá fẹsẹ̀ tẹlẹ̀ báyìí, ò ní lálàáfíà. Ẹ jẹ́ àmúrò tí àlàáfíà ara wa. Ẹlòmíì ò máa wò ó pé ẹlòmíì àlàáfíà yẹn ò kò mú ní bàbàrà, aṣọ tí ó wọ̀ lóde ni ni ó jẹ́ bàbàrà fún un.
Ló jẹ́ lógún.
Ó dẹ̀ yẹ kẹ́dà tọ́jú ara tó wọ aṣọ sí, nítorí pé kí ni bí yẹn bá ṣe tọ́jú ara ẹ̀ sí ni ó ṣe bá. Fún àárín yìí, gbogbo wa náà, ẹ jẹ́ á gán àlàáfíà ara wa lò, ẹ jẹ́ á gán àlàáfíà ara wa lò. Ara òrí bíi tàtijọ́ mọ́. Gbogbo ohun tá a dẹ̀ ń jẹ láyé àtijọ́ kó ló kù mọ́ láyé ìsín. Oúnjẹ kẹ́míkà ló kù ní gbogbo ọjọ́ ayé. Tí àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n ní àká tí wọ́n fi ń ṣéèfù nǹkan sí tí ò ní kẹ́míkà kankan nú, tó sì jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ jẹ nǹkan òun láyé Àlàó ni. Ṣùgbọ́n láyé òde ń sìn, gbogbo ohun tá à ń preserve with chemical ni. Chemical ò ṣe bó tilẹ̀ yóò kí àsìkò chemical yẹn kò tó, yóò ní side effect nínú àgọ́ ara. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ á gbé àlàáfíà ara wa lò kó lè tó wa lò dọ́jú alẹ́. Bákan náà la ní ẹ máa rá mu tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni ìwọ́ra ní gbogbo ilé tí wọ́n bá láwọn lóògùn tí wọn ò bá ti ní ẹ máa rá mọ́ yìí ń lé oògùn wọn dí kan. Wọ́n ní ẹ̀yìn gbogbo ohun tí ẹ̀ bá ń ṣe tí èèyàn ò bá ti lè tẹ́sì nǹkan òun, kì í ṣe nǹkan tó dáa. Èmi ò wúlẹ̀ lu para kankan mọ́, ẹ máa rá mọ́ gan ní para mi.
Lójú yín fi ń dán báwọn.
Oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga kíní ìṣòwò wọ́pọ̀ láàrin àwùjọ wa. Láyé àtijọ́, gbogbo àwọn bàbá wa tí wọ́n máa ń nípèníjà yìí, bí àwọn tó ti sọ̀kalẹ̀ ẹsẹ̀ ìjọba tágbà ti dé, tọ́wọ́n ti ń lọ bí 80, 70, 100 ní ìpèníjà yìí sò máa ń ṣẹlẹ̀ sí, tọ́jọ́ pé tí wọ́n bá yẹ̀ fúnpa wọn wò, yóò máa jẹ́ bí 200 àti nǹkan kan. Ìsàlẹ̀ rẹ̀ táwọn olóyìnbó ń pè ní àpìtì rẹ̀, mímí sí èèyàn tẹlómi máa jẹ́ bí 100 kan àti nǹkan kan, tí ó dẹ̀ kórí bẹ́ẹ̀.
Àwọn onímọ̀ World Health Organization wọ́n fi yé wa pé gbogbo òfúnpá tí èèyàn bá ti wọ̀n tó bá ti kọjá 100, sísàlẹ̀ rẹ̀ tí ó bá ti kọjá 70, kìí ṣe ohun tó da. Gbogbo ohun tó da jù kó ké jẹ́ bí 100, kí ìsàlẹ̀ jẹ́ bí 70. Fún díẹ̀ yìí, oníwóró tó ń ṣiṣẹ́ fún, yálà àwọn rápẹ̀rẹ̀ pé tí ń wó ni, àbí ẹ̀gbẹ́ kan kú délẹ̀ ni, àbó tiẹ̀ wà ń rìn òun mi hẹlẹhẹlẹ, àbí kéèyàn tiẹ̀ máa rìn kó máa dàbẹ́ tó ń tì ń gẹ́gẹ́gẹ́. Ẹ yọjú sílé iṣẹ́ rálá. Wà nílùú Sẹ́yìn, nílùú bàbá wa Asẹ́yìn ti ilẹ̀ Sẹ́yìn, ọba Àṣẹ̀fí Ọláwálé. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn èèyàn ti wá sílé iṣẹ́ wa tí wọ́n ti dúpẹ́ ayọ̀. Àwọn èyẹsẹ́ wo tó bá ń bọ̀, ìgbàgbọ́ ni òun dání kó o sì gbà pé Ọlọ́run ọba tó lè bí abùkátẹ̀ Aláàjì tó wá bá náà, ohun tí ń ṣe yẹn, ẹ̀ẹ́dẹ́ ò lè sọ pé kò lè ṣeun. Fún díẹ̀ yìí, bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe. Ẹ̀yọ́ ṣíṣe yẹn, dákun, ẹja kíyèsí. Ẹ̀yọ́ ṣíṣe tó ń pè ní tọ̀ ṣúgà, ó pín yẹlẹyẹlẹ. Nígbà míì tí ẹ̀yọ́ ṣíṣe bá wọnú àgọ́ ara ẹlòmíì, lè lọ ṣàyẹ̀wò tí wọ́n sọ fún pé ah, ìtọ̀ ṣúgà kan lè ní, ó lè possible kó jẹ́ pé prostate cancer àbí prostate enlargement. Ẹ̀jẹ̀ á múra sí àlàáfíà ara wa. Ẹ̀yọ́ ṣíṣe àpọ̀jù ó ń kó bójú. Ẹ̀yọ́ ṣíṣe àpọ̀jù ó ń pa nǹkan ọmọkùnrin. Ẹ̀yọ́ ṣíṣe àpọ̀jù yóò máa jẹ́ kéèyàn làágùn, kéèyàn máa gbẹ, kéèyàn máa mumi. Ó ṣeé ṣe ń gbà míì tí yẹn bá ní ọgbẹ́ kékeré kẹ́nu àgọ́ ara, ó ṣeé ṣe kó má jiná. Gbogbo òwò tó o ti ń rà lámí tó yẹ kó dìde kó yọjú sílé iṣẹ́ rálá tí wọ́n ń pè kínní yìí, ìtọ́jú àtọ́nù kékeré ṣe bá tún ní àṣírí ààrẹ kọ́lọ́hún ọba ó bò ó. Gbogbo ẹni tí bá ti ń rà lámì nǹkan, kó dìde wúyà kó yọjú sí wa. Ọlọ́run ọba lọ́bọ olóògùn. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀dá kan ò lè sọ pé kì í sí kan tí ò lè ṣeun lópin ìgbà tí bá ti mú lòkè mímú lọlẹ̀. Bákan náà la wá ní Get Well. Òun la papọ̀ la fi egbòogi 22 ṣe tí ń jẹ́ 22 ewé àti egbò táwọn èèyàn lè ń jàǹfààní rẹ̀, tí wọ́n ń lò, tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà wá mú tiẹ̀ àbí kò yọjú sí àwọn alágbàtà wa, yálà oríkèéríkèé ara tí ń roni ni, àbí partial stroke lè yẹn ní ni, àbí pajápajá ọwọ́, àbí ara títa, àbí kéèyàn má lè rìn dáadáa, àbí kéèyàn tiẹ̀ máa rìn láti fi kan kó máa hín ẹlẹ́ẹ̀lẹ́. Get Up Well ń sílẹ̀ mu. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn Sọlédayọ̀ fún gbogbo òwò tó ń kọ́lẹ̀ lọ́mọkùnrin. Àsìkò ààwẹ̀ kò ní kéèyàn má lo tilẹ̀kùn lẹ́yìn tó bá ti tó àsìkò tí èèyàn bá ti ṣínú lálẹ́ pẹ́lẹ́ tó èèyàn. Fún díẹ̀ yìí, ewé àti egbò pọ́nbélé la fi ṣe.
So Aláàjì, wọ́n tún lè lo tilẹ̀kùn lẹ́yìn lásìkò àwẹ̀ yìí.
Kò sí nǹkan àràmù bẹ́ẹ̀, nǹkan àlàálì ni. Bákan náà la wá ní ọ̀sà solution fáwọn èèyàn wa tó nípèníjà tó yẹ pé ọgbẹ́ ẹnu, ọgbẹ́ ẹnu tá à ń wí yìí ń bẹ bí ń bẹ, tó jẹ́ pé tó bá mú ẹlòmíì tí ò bá mẹni tí ó mọ sáfù tí ọgbẹ́ ẹnu yẹn wà, yóò máa rò pé àfiṣe ni. Ọlọ́run ọba kó ṣàánú wa, kó gáìdì wa, kó má fàìsàn sí wa, kó má fi ṣèyàn fún wa o, kó má fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá. Ẹ rí i pé gbogbo ìgbà ní máa ń tẹnu má dùn àyè tó bá ti ṣàdúrà fún ara rẹ, ṣàdúrà fún gbogbo àwọn tó yí kẹ́, nítorí táburú ò bá sí ẹ, ó lè ṣẹni tí ó kàn tí ó fi kàn wọ́n náà tí àìrójú àìráyè tí ó fi bá wa. Àìrójú àìráyè, Ọlọ́run ò ní jó bá wa, kò ní bá gbogbo iṣẹ́ CPFM, kò ní bá gbogbo títí ń gbọ́ mi láàárọ̀ yìí àti gbogbo ọwọ́ já ètò gbogbo ibi tó délé, kò ní bẹ́ẹ̀ nìkankan wa. Ẹ ṣé atọ́kùn.
Tó Aláàjì, ẹ kú ohùn látàárọ̀, ẹ ṣáà da ọ̀rọ̀ kalẹ̀ náà ní ẹ kú àtótónu àti ẹ̀ ń bí yín pé báyìí ẹ ṣá ẹ kú àtótónu, Aláàjì.
Atọ́kùn, ẹ má bínú torí nẹ́tíwọ́ọ̀kì ni ó ń ṣe mànàmáná lọ́dọ̀ mi bẹ́ẹ̀ ni.
Ó sì wá jágeere lọ́dọ̀ wa ń bí, ó jágeere, ohùn yín ńṣe ló jágeere. Ẹ ti fi ẹ máa ra mọ́, ẹ ti fi ra mú, ẹ ti fi ra igbá àyà, ẹ ti fi ra gbogbo ẹ̀, ohùn yín wà ń jágeere, ojú yín tún wà ń dán, ẹlẹ́yin olùparamọ́ àfi ẹ máa ra mọ́.
Mo rárá lánàá báyìí, mo ní Aláàjì, kí ló dé, ẹ lọ ìlú èbó níjọ́ ò lẹ dé?
Abájọ tí tálájà ò fi fẹ́ kẹ rìnrìn àjò púpọ̀ mọ́ lẹ́nu àsìkò yìí.
Ẹni ẹlẹ́ni.
Ẹ ṣe mọ̀ pé bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ̀yìn tí èèyàn bá ń ṣe nǹkan tí nǹkan ọ̀hún tó bá lè fi púrúfù fáwọn èèyàn pé ohun tó ń ṣe ní káwọn èèyàn náà fi rí lára ẹ, kì í ṣe nǹkan tó da láyà ń bá kò wúlò.
Aláàjì o, nígbà tí alájà wa ti ní ẹ má jáde mọ́, ẹ wá ń sọ fún wa pé èèyàn lè lo tilẹ̀kùn lẹ́yìn bó bá ṣínú tán, àbí?
Tá a bá ti ṣínú tán, gẹ́gẹ́ bí èdè àwọn Haúsá, nǹkan búdè bá kí bá màgánà, tí èèyàn bá ti ṣínú tán, tẹ̀rí àti fàyè yẹn lẹ̀ kí èèyàn lè lọ sọ́dọ̀ ẹlẹ́dẹ̀ yẹn.
Kẹ́ ẹ lo tilẹ̀kùn lẹ́yìn.
Hello.
Ẹni sẹ̀ríyà fi àyè kalẹ̀ láti jẹ́ kí èèyàn lo tilẹ̀kùn lẹ́yìn sí ọ̀dọ̀ ẹlẹ́tọ̀ọ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni, lálẹ́ tí èèyàn bá ti ṣínú tán ni o.
Tó ó dáa. Nípa ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi tí ń jáde ní iléeṣẹ́ yín yìí, òdú ní iléeṣẹ́ yín, kì í ṣe àìmọ̀fólóko. A sì ti ẹ ti ń fọn rere ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi yìí, ó ti tó ọjọ́ 3.
Àwọn ẹnìkan sì ń bẹ ńbẹ̀ tí wọ́n ń sọ pé ẹnu wọn dùn bí wọ́n ó ṣe máa wí nìyí. Ẹni tí nǹkan ò kàn òun ní ń sọ wípé kò sí nǹkan o. Kọ́lọ́run má jẹ́ kí àìdè ó kàn wá. Ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé láti bí ní ìbéèrè kan tàbí èkejì, nítorí nǹkan tí bá ń dunni àbí nǹkan tí bá ń ṣe ni, ènìyàn ló mọ̀ bí ṣe ń ṣe ni. Làwọn àgbà fi sọ wípé gbọ̀ngbọ̀n ní máa ń kin ọlọ́rọ̀, aṣọ tó sì kẹ́gùn sí eégún ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. Fún ìdí èyí, àìmọ̀yá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Nǹkan tí bá ń ṣèyàn, èèyàn ò lè mọ̀ tó ẹni tí nǹkan ṣe. Ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé. 070477064 lójú òpó tẹ́ fi béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́. Wọ́n wà lórí ẹ̀rọ agbàgbé, wọ́n sì ṣetán láti dá yín lóhùn lórí ìbéèrè tí ẹ bá béèrè. Ṣùgbọ́n ká tó, nígbà tí àwọn èèyàn wa múra láti pè wọlé, ẹ jẹ́ ká lọ sí olú iléeṣẹ́ wọn. Ẹ̀hẹ́n, Alhaji, kó tó di pé a lọ sí olú iléeṣẹ́ yín, ìlú wo gan lẹ wà báyìí fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ lo masíìnì?
A wà nílùú Ìṣẹ́yìn báyìí báyìí, ní head office wa nílùú Ìṣẹ́yìn.
Tọ́, aago mélòó ni àwọn èèyàn lè wá?
Kódà gan, àwọn èèyàn ti wà ńbẹ̀ báyìí. Mo wà níbì kan láti máa pè yín kó fi lè rọrùn fún mi ni. Àwọn èèyàn wà nílẹ̀, mo fà àwọn èèyàn lẹ̀ ni mo fi wà nínú mọ́tò láti máa pè báyìí.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká bọ̀mílà díẹ̀ náà, à ń padà bọ̀ wá. Nígbà tá a bá padà dé, káwọn èèyàn kí wọ́n pè wọlé láàrin ìṣẹ́jú mélòó kan.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ébà, gbogbo rẹ̀ á wá tá sókè wáíwáí, gbogbo rẹ̀ á wá tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
070477064, 070477064 lójú òpó tí ẹ fi pè wọlé láti béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. 070477064, 070477064, 070477064. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Alàgbà Mọ̀sílù Adéyẹ.
Láti ìlú wo? Láti ìlú Làlátẹ̀. Ìbéèrè yín sà.
Ní ìtàn bẹ́ẹ̀ lọ́wọ́ aláàjì ni pé níjọ́ wọn fẹ́ sọ̀rọ̀ Làlátẹ̀ tí wà, níjọ́ wọn fẹ́ wá sọ̀rọ̀ àmì ìdí wọn.
Aláàjì.
Tó ẹ ṣe bí ó dàbí ẹni pé ẹ̀yin ni ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn tí ń pè wá láti Làlátẹ̀ yẹn, ṣùgbọ́n nínú oṣù lámúlánì la wà yìí. Lágbára Ọlọ́run, tá a bá ti ṣàwẹ̀ tán, àwọn ibì kan wà tá a ti ní gbèsè tá a fẹ́ wá tí wọ́n ti ń pè wá pé ká wá. Tá a bá ti kúrò mẹ́ẹ̀, ìgbésẹ̀ máa kọ̀dọ̀ tí náà lágbára Ọlọ́run.
Ṣe ti gbọ́ bàbá?
Product wa wà lọ́dọ̀ mọ́mí Dasọ́lá lókè Màlẹ́ àtọ̀dọ̀ Alájì Àrò, ó wà káàkiri bí ọ̀dọ̀ àwọn èèyàn mẹ́rin níbẹ̀.
Ńlá látẹ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín? Àdúpẹ́.
Aláàjì Àrò láti Àlátẹ̀ ni o.
Ah.
Aláàjì Àrò.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa.
Ok, ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́.
Ẹnìkan Aláàjì àwọn ò tí ì get super solution yẹn o.
Ọ̀sà Solution.
Pẹ̀lú ògo Ọlọ́run máa dọ́dọ̀ yín náà lágbára Ọlọ́run, Ọ̀sà Solution máa dọ́dọ̀ yín.
Ẹ bá ṣe lè kọ́ dọ́dọ̀ wa o. Ẹ ṣe tí wọ́n mọ́júmọ́ yìí, mo ṣètò kan sí yín.
Ok.
Ọ̀dà, ẹ sọ ilé òun di ẹ̀yìn ètò, ẹ sọ di ẹ̀yìn ètò. Aláàjì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín fún àwọn tí wọ́n bá fẹ́ pè yín lábẹ́ aṣọ.
Ẹ ṣe nọ́mbà ìbánisọ̀rọ̀ wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tí ẹ lè fẹ́ wá rí wa ní Ọ̀yọ́ ní káàkiri, nọ́mbà ìbánisọ̀rọ̀ wa òun náà ní WhatsApp number wa 090
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Ẹlẹ́kejì, 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
Gbogbo ẹ̀yin yẹn wá, oògùn wa ti wà lọ́dọ̀ Ọmọlára ọmọ Òyìnláńdà lẹ́yìn Megatop Hotel ní ìlú Òkè O. Ẹ lọ síbẹ̀, mọ́mí ẹ̀rí Ọmọlára ọmọ Òyìnláńdà, oògùn wa ti wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin yẹn wá tí ẹ̀ ń gbọ́ wa ní àgọ́ ààrẹ àti gbogbo agbègbè rẹ̀, Ìgbòho, Kìṣí, ẹ wá pàdé mi ní on the 26, on the 27, Alamisi àti Jímọ̀ tó bá gbẹ̀yìn oṣù yìí, kẹ́ wá pàdé mi. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
Ó dàbọ̀, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣé o.
Wájú wájú lọ́pẹ́ ibi tó máa rí sí o.
Àmín, ó dàbọ̀. Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n ọ̀rọ̀ ò lẹ́jọ́ nínú. Ẹni tí ó parọ́ ni ó sọ yìí pé ẹlẹ́rìí òun ń bẹ lájùlé ọ̀run. Ọ̀rọ̀ tí kò ní ká máa fi jújú bo àwọn ènìyàn lójú báyìí. Ìtura òjàmọ̀rẹ́lẹ́.
Bí ó ṣeun o, ọlọ́bẹ̀ ṣe gbogbo èyí tẹ̀ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín pátápátá la kí wípé ẹ ṣeun. Ẹ títí di aago 9:30 sáago 10 tá a jọ pàdé lórí ètò Sip Saturday Extra. Bákan náà lénìí, pẹ̀lú ògo Ọlọ́run, à ń retí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà wa ní dédé agogo 3:30 sí agogo 4:30. Wọ́n ní a sọ̀rọ̀ lórí àjàkálẹ̀ àrùn. Kọ́lọ́run má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó wọnú ilé wa.
Àmín o.
Nǹkan tá a sọ̀rọ̀ lé lórí lé ní tá a sì ń retí Ìyáàfin Oyèníran Agnes Faramade àti Mr Onífàdé Taiwo Olùṣègùn. Àwọn méjèèjì là ń retí lénìí ní orí ètò ìlera rẹ. Títí dìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rọ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀lẹ́mí tí Olúwa ọmọ Adéníjì ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ìpolówó yìí ó ṣe pàtàkì kẹ́ ẹ gbé wá sí ìkànnì CPS 9.1 FM. Ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lọ gbẹ́ òun, ẹ̀yin ènìyàn wa, àkìyín bẹ́ẹ̀ ni àkìyín wípé ẹ dúró tì wá láti ìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀. Iná ò ní tán owó yín o láṣẹ Èdùmàrè. Òkè òkè lásìjọ máa lọ. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún etí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Àwọn àyè yìí lẹ́ẹ̀tì rí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures.
Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtaàtàbà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun.